Lómi wá fẹ́ lo avenue bàbá. Ẹ̀yin ọmọ bàbá wa Muyideen Bello, ẹjọ́ bàbá yín o. Ìwọ náà ní ṣòro nú ẹbí yín. Kí ló dé tó gbé àwọn ẹbí rẹ̀ síta kó o máa sell wọn? Àwa ló fẹ́ máa sell, àní gbarú ẹ̀. Yorùbá ni wá o. Má sell wa, mú bọ̀ àfà, má sell wa. Kò need, you need not to sell us. Kò dìgbà tó o bá tà wá kó o tó lọ. Àníyàn yín ni ẹ lọ mójútó. Ẹ ń ṣe nǹkan oṣù, ẹ bá wa sọ fún gbogbo ẹni tí ń bú wa, tí ń ẹ́ńtà wa, tó ń fi bàbá ẹ́ńtà wa, àti gbogbo ẹ̀yin tẹ́ lẹ́mìí irú ẹ̀, à ń retí yín. Ogun là ń jà, àfàbùláì mú bọ̀, à ń retí yín. Ogun ni bàbá ń jà níjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn.
La ilaha illallah.
Àwa náà sì ready láti jà á. Bàbá ò lọ́ta méjì, àwọn àfààní pé èèyàn ọ̀tá bàbá tẹ́ ẹ gọ síbi kan, tẹ́ ẹ fẹ́ máa attack wa, ṣé o fẹ́ ṣe wáàsí ni? Kò ní ìdí kó sọ wá dọ̀ máa lè lórí kó fẹ́ ṣe wáàsí.
La yamassuhu illa al-mutahharuna.
La yamassuhu illa al-mutahharun.
La yamassuhu
illa al-mutahharun. Àfáà yìí, kí n tó lọ bí ọ̀rọ̀ kọlọkọlọ, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń ṣe nǹkan oṣù, tẹ́ ẹ ní àníyàn míì sínú, tẹ́ ẹ wá ń tu nǹkan míì jáde, ẹ bẹ̀rù àti sun yín. One day bìbí one day, wọ́n á béèrè rẹ̀ ńjọ́ kan, ò ní sí mbẹ̀ mọ́. One day will be one day. Wọn ò ní lágbájá ń kọ́ wọn, àà sàárè rẹ̀ ní. Ẹ jẹ́ rántí àti sùn. Ó fẹ́ báyàn sọ̀rọ̀, ó wá rántí pé mo fẹ́ bá a sọ̀rọ̀ ní tìtorí ìtọ́lọ́hun ni. Ó fẹ́ advice ọmọnìyàn, ó wá advice ẹ̀ ní tìtorí ìtọ́lọ́hun ni. Ó fẹ́ yáàyàn lówó, ó wá yá lówó, yá lówó ní tìtorí ìtọ́lọ́hun ni. Ó fẹ́ ṣe wáàsí fáyé, ṣe wáàsí ní tìtorí ìtọ́lọ́hun ni. Ẹ bá wa sọ fún gbogbo ẹni tí ń bú wa, tí ń ẹ́ńtà wa, tó ń fi bàbá ẹ́ńtà wa.
Yubdi shamata tajahila.
Àti gbogbo ẹ̀yin tẹ́ lẹ́mìí irú ẹ̀, à ń retí yín.
Qul lilladhi
Ogun là ń jà, àfàbùláì mú bọ̀, à ń retí yín. Ogun ni bàbá ń jà níjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn.
La ilaha illallah.
Àwa náà sì ready láti jà á. Bàbá ò lọ́ta méjì, àwọn àfààní. Bẹ́ẹ̀ bàbá rẹ̀ nìkan lónìí, àtẹ̀yìn tẹ́ gbé tí yín sínú tẹ́ ń gbé kó yá máa jẹrà mọ́ yín nú.
Allah.
Àwa ready láti face any war ni, torí àjọ jagun yẹn ni wọ́n ń jagun yẹn, a bá wọn lẹ́nu ogun, àjọ jà fádìwò yìí ni. Àwa náà sì tí ì kú, àjọ máa jà lọ ni.
Qul lilladhi yubdi
Ṣàmátàtàjá. Ohun alájí àgbà ni wọ́n bá ń fi wí, bàbá wa alájí àgbà.
Qul lilladhi
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Yubdi shamata tajahila.
Sàyàtì kàkà àzó.
Ṣayati kàkà àzún.
Àǹtàlábòdàṣàrìbò. Gbogbo wọn tó ń búyàn, gbogbo wọn ẹlẹ́ẹ̀kẹ́ bú, gbogbo wọn sọ́sọ́sọ́, ẹlẹ́nu agogo tó mọ̀yàn bú, rọra búyàn, gbogbo wọn tó ń fa ẹnu, tó ń fẹnu faṣọ ya mẹ́nìkan lára.
Sayati kàkà àzún.
Irú rẹ̀ ń bọ̀ wá bọ̀.
Anta labudda sharibu.
Irú rẹ̀ tó jọ̀hún ń bọ̀ wá bọ̀.
Allah.
O gbọ́, àwọn àfáà ní máa bẹ lọ́bẹ̀. Wọ́n bá rẹ́ nìkan tó wúwa àbòsí fún wọn, wọ́n wá ní wọn lọ́hùn, irú rẹ̀ ni ó bá ń dẹ́ sí.
La ilaha illallah.
Tọ́lọ̀ bá sì ti dẹrú rẹ̀ sí ọ, yóò destroy ẹ̀ ni.
Sayati kàkà àsún.
Àǹtàlábòdàṣàríbò. Wọn alájẹ́ àgbànú.
Sayati
kàkà àzó.
Anta
Lábòdàṣàríbò. Irú rẹ̀ ń bọ̀ wá bọ̀. Ọ̀rọ̀ ńgbà tó wá dọ̀rọ̀ kọlọkọlọ àtàkùkọ Kọ̀lọ̀kọ̀lọ̀ kan bẹ, ebi ń pa, ó wá rìn látàárọ̀ dalẹ́, kò rí nǹkan kan. Ó rìn fá ilẹ̀ fi ṣú, kò rí nǹkan kan.
Allah.
Níbi tí wọ́n ti wá ń rìn tí ń rìn lọ, ó wá ń wo àkùkọ kan lórí igi. Àfábùláì máa tẹ̀lé mi.
Barakallah.
Ń wo àkùkọ kan lórí igi. Gbogbo ẹ̀yin àlùmà nẹ́bì, gbogbo mùsùlùmí gidi tí kìí ṣe mùsùlùmí ọlọ́tẹ̀, wọ́n bá wa ṣíà prógrámù yìí, ẹ̀dẹ̀ wọ́n bá wa show love, má kàn wò wá lásán, kẹlòmí lè ṣàǹfààní mẹ́.
Kùlì nílẹ̀rí yubudi
Ṣàmá tàtàjá wọ́n fa ìmọ̀ kan báyàn sọ̀rọ̀ mọ́.
ìlà Sayati
Kàkà àzọ́ tàlábò dáṣàríbò.
anta
Àfábìláì ibi tí kò bẹ́ẹ̀ tó bá ń bú yáyà wọn yóò máa fáyà àwọn bàbá wọn yìí sì búyàn. Aláàínú táwọn tí kù.
Wàlẹ̀ àìnù tantiku.
Wálé àfúwáhù sọ mítàtún.
Wàlẹ̀ àfúwá sọ mítàtún.
Aláàínú táwọn tí kù.
Àlẹ̀ àìnù tantiku.
Wálé àfúwáhù sáàkìnàtún.
Wàlẹ̀ àfúwá sákínàtún.
Hatta tàrọ min dọ̀mírí kọlíbi tí bóyá náà dábì lóhùn.
Hatta tara
Min dọ̀mírí kọlíbi tí bóyá. Fàlàínú táwọn tí kù.
Fàlẹ̀ àìnù tantiku.
Ọmọ ẹ̀yà mi tí ń gbọ́ mi, ẹ bá ń sọ fún ìmáàmù tí ń ṣe nǹkan oṣù, àfáà tí ń ṣe nǹkan oṣù, àlífà tí ń ṣe nǹkan oṣù.
Fàlẹ̀ àìnù tantiku.
Ojú tó rí wọn a máa sọ̀rọ̀ gan.
Fàlẹ̀ àìnù tantiku.
Bí ò bá bá wọ̀ fẹ́, ó ní ìtójú rẹ̀ ń ké ní kéwú.
Fàlẹ̀ àìnù tantiku.
Tí ò bá bá tẹjú mọ́ ọ, ó ní ìtójú rẹ̀ ń ké ní kéwú.
Fàlẹ̀ àìnù tantiku.
Tí ò bá bá fẹ̀rín pàdé rẹ̀, ó ní ìtójú rẹ̀ ń ké ní kéwú.
Fàlẹ̀ àìnù tantiku.
Kò ní kú.
Wàlẹ̀ àfúwáhù sọ́mítàtún.
Orí ojú tó rí wọn a máa sọ̀rọ̀. Láàyè àwọn àgbàlagbà dáadáa tá a gbé pẹ̀lú wọn, tó bá hùwà burúkú, wọn ní ṣépèlé wa.
La ilaha illallah.
Ìwọ ọmọ yìí, wọn wà ṣe báyìí. Ojú tó bá rí wọn, ha, ó mọ̀ wá gbọ̀n, tó sì máa tọ̀ ara lẹ́ẹ̀kan, ah, ìyá kò dáràn.
Fàlẹ̀ àìnù tantiku.
Ojú máa ń sọ̀rọ̀ gan-an.
Wàlẹ̀ àfúwáhù sọ́mítàtún.
Bẹ́ẹ̀ ni ẹnu ò ní sọ̀rọ̀, ojú ni ó máa sọ̀rọ̀.
Wàlẹ̀ àfúwáhù sákínàtún.
Àtà àtàrọ̀ bí dọ̀mírí kọlíbi ti bóyá náà.
Hatta tara min damiri
Rílì kọlíbi ti bóyá náà. Hatta tàrọ̀ min dọ̀mírí kọlíbi ti bóyá Ó nígbà pójú ń sọ̀rọ̀.
náà. La ilaha illallah.
Àfìgbà ọkàn rẹ̀, ìtọ́kàn bá ń sọ, ojú ni ó mọ̀ túnà àṣírí ẹ̀ fáyé.
La ilaha illallah.
Ẹni tí ò gbà tiẹ̀, ojú rẹ̀ ni kó máa wò. Ẹni tó rí ọ tó wà ọmọ ra lẹ́jì ẹrú ọlọ́wọ́ bá kọ́ lọ́ ṣe dáadáa fún ibikíbi tó bá wà lọ́mọba ní ṣàánú rẹ̀. Owó àwọn jàmọ́ ń bẹ lọ́wọ́ mi, àtẹ̀lé bàbá wa Muyideen Bello, ẹ̀rí owó náà 50,000 50,000, ó jẹ́ 100,000. Wọ́n bu àwọn ẹrú ọlọ́run la ní. Ẹrú ọlọ́run náà bá pàdé mi lẹ́nu mọ́tò ní ìlú Ọ̀tà, à ń bọ̀ láti Kútọ́nù láàyè. Ó pàdé mi báyìí, ó kàn so ọwọ́ mi méjèèjì pọ̀ ni. Mo ṣe kíkí náà lélẹ́yìí, àsẹ́nìkan ti dúró lẹ́yìn mi, òun ti fẹ́ tọwọ́ bọ.
Àpò.
Nígbà tẹ́mi ti rí bẹ́ẹ̀, ìgboro làwa sì gbé. Gbogbo orú nǹkan bá ní wọ́n ti ṣe lójú wa rí. Mo yà sáré tọwọ́ bá pò, wọ́n á rí pọ́wọ́ mi fẹ́ pàdé nú àpò mi, ó bá pariwo, Ẹ̀rí wọn bá yọ àfáà lọ́jọ́ náà, àfáà yìí àlàáìnù tẹ̀ntíkù.
Al-aynu tantiqu.
Ẹ máa bá wa show love.
Wal afwahu
Ẹ bá wa show love. Torí àwọn tán fẹ́ máa disturb network, bá wa show love.
Hatta tara min
Dọ̀míìrì kọlì bí ti bóyá àtàtàrọ̀.
Hatta tara.
Àtàtàrọ̀.
Hatta tara.
Ó tí dá mi lóhùn. Àtàtàrọ̀.
Hatta tara.
Àtàtàrọ̀.
Hatta tara.
Àtàtàrọ̀.
Hatta tara.
Min dọ̀míìrì kọlì bí ti bóyá náà.
Hatta tara.
Min dọ̀míìrì kọlì tí bóyá náà. Nígbà táyé wá dayé alákùkọ àti kọ̀lọ̀kọ̀lọ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ bá rí àkùkọ lórí igi, ó ní wọ àkùkọ, áá ọ̀rẹ́ mi, àkùjọ mẹ́ta. Tọ̀nà wá dá lóhùn. Àkùkọ wá ń dá lóhùn pé áá ẹ pẹ̀lẹ́, ṣé dáadáa lẹ́wà, ẹ kú àsìkò yìí, áá sáàsàárẹ̀ irú èyí tí wọ́n náà máa kíyàn alábòsí. Ó ti fẹ̀mí bù, ó wá ń kí, kí ló ń kí fún? Ọba rẹ̀ mọ̀ rí ọba.
Hatta tara min damir
Rílẹ̀kọ́ níbi tí bóyá náà àtàtàrọ̀
min damir al-qalbi tibyana.
Ọmọ ẹ̀yà tí ń gbọ́ mi, àkùkọ ń ju kíkí, kọ̀lọ̀kọ̀lọ̀ náà ń ju kíkí. Àà, kọ̀lọ̀kọ̀lọ̀ níwọ̀ àkùkọ, àà, àsìkò sáyìí mọ̀ tó o mọ̀ bọ̀ wá ká kí sáyìí. Ha, já kí sáyìí, já kí sáyìí, ìwọ ló sì wà lórí igi yìí. Ó sì ń fẹ̀mí sọ fún pé tó bá fi lè sọ̀kalẹ̀, ha, alkiyama rẹ̀ dé. Àtàtàrọ̀.
Hatta tara min
Dọ̀mírí lè kọ́ ibi tí bóyá.
Tibyana.
Gbogbo ẹ̀yin tẹ́ máa fẹ̀mí bú kí
Hatta tara
ọ̀tọ̀ ní tí ń bẹ̀lẹ́mì yìí, ọ̀tọ̀ ní tẹ́ ń sọ. Ẹ bẹ̀rù Ọlọ́run. Aláìnú táwọn ti kù.
Al-aynu tantiqu.
Gbìyàn kí wa adáàmọ̀ gan.
Al-aynu tantiqu.
Gbìyàn fẹ́ wa adáàmọ̀ ní.
Al-aynu tantiqu.
Because tẹ́rbíà yẹn làwa go through. Àwọn tó kọ́ wa, àwọn àfáànù lé ni wọ́n.
Allah.
Ayí lára wọn láìmọye ọdún.
Al-aynu tantiqu.
Àfáàbùláì, ẹrú ọlọ́kan wá kí wa. Wo àwọn èèyàn wá ń jòkó, wọ́n wá ní kébì jòkó sí, ó wá ní alájẹ ìjòkó, ẹ̀jòkó ìyẹn lórí àga bàbá. Ah, mo wá jòkó nílẹ̀, wọ́n ní ẹdìdì, ah, ṣé gídádò ẹdìdì ọmọ ní ah, rárá o, ibi tá a ti dèèyàn ni.
Allah.
Àga tẹ́yìn jòkó léyìí, a jókòó lórí ẹ̀rí láyé.
Allahu akbar.
Ǹjọ́ tó ní nǹkan ń bẹ láyé, tó lówó wa ń bẹ láyé, ilẹ̀ ẹlẹ̀ la máa jòkó níwájú ẹ̀, tá a máa wo ẹyin jú ẹ̀ báyìí. Àtó bẹ́ẹ̀ ká jòkó lórí àga.
Allah.
Yóò wá kú láyé, àga làwó wá jòkó lé. Aláìnú táwọn ti kù.
Al-aynu tantiqu.
Ee.
Wal afwahu samitatu.
sákì. Ó ṣeun. Hatta tara min dọ̀míìrì tí bóyá wọn alájí àgbànú.
Damir al-qalbi Hatta tara
Min dọ̀míìrì kọlì tí bóyá náà. Níparí, la ilaha illallah. Àkùkọ wá wo kọ̀lọ̀kọ̀lọ̀, ó ní wọ kọ̀lọ̀kọ̀lọ̀, ó tọ́ mà ló sọ. Ha, ìsáyìí mà ti tó ìmá.
Illallah.
Àmọ́ ó dá bẹ́ẹ̀, máa bọ̀ wá. Fa innal imama na'imun khalifa shajara.
Allah. La ilaha illallah.
Ó rí orí igi tí mo wà yìí, ìmáàmù tí ó kírun fẹ́mi àti ẹ̀, òun sùn, wá jí, tó bá ti jí, ká kírun jàmá. Àlàáìnù tá tí kù.
Al-aynu tantiqu.
Ó ní kú àfábìrì.
Wal afwahu
Níta tún ó ṣeun.
حتى ترى
من ضمير القلب
تبيانا.
حتى ترى ضمير القلب تبيانا.
من
Sọ̀rọ̀ ọ̀rọ̀ tá ń sọ yìí ń bẹnu tíra ni o. Èmi kì í ka kí lẹ mọ̀ pé kí n máa ka ọgbọ́n, kí n máa sọ sórí inú àwọn novels káàkiri.
Allah.
Ẹ̀rí, èmi ò ráyè tó bá wọn. Wọ́n kọ́ wa, àwọn tó kọ́ wa àáfàá ni wọ́n tí wọ́n kéwú, tí wọ́n mọ̀ kéwú, tí kéwú dá wọn mọ̀. Ìyá wa Ṣẹ̀rífà bẹ́ẹ̀ ti ṣí àwa sí náà. Ha, ìparun ò ní dé báyìí tẹbítẹbí.
العين تنطق والأفواه
صامتة
حتى ترى
من ضمير القلب تبيانا. Àkùkọ ó ní wọn ọ̀rẹ́ mi kọ̀lọ̀kọ̀lọ̀ tó ní àjọ kíjàmá ìmáàmù tó fẹ́ síwájú wa ń bẹ lẹ́yìn igi tá a wà yìí, òun ò ṣe nǹkan oṣù bíi tiẹ̀.
Allah.
Wá jí máàmù yẹn kájọ kírun. Kọ̀lọ̀kọ̀lọ̀ wá yọjú sẹ́yìn igi, ó tàdí mẹ́yìn. Ẹ̀mọ̀rú àwọn èèyàn bẹ́ẹ̀, ó wá yọjú, ó nọrùn tọ̀tọ̀tọ̀. Nígbà tí ó wo ẹ̀yìn igi, ó bá bá kìnìún ń bẹ̀ tó ń wà ń bẹ̀ tí ń hanrun lọ́wọ́.
La ilaha illallah.
Fàlà àìnú táwọn ti kù.
فالعين تنطق ولا
Àfúwá òzáàkì.
صامتة.
Ẹjá tọ́jú àníyàn wa.
حتى ترى
من ضمير القلب تبيانا. Ó jọ ka òkú, kò jọ ka òkú, tó ló fẹ́ faṣọ ẹlòmíì ya fún. Ń kọrin kò kọrin, tó ló fẹ́ faṣọ ẹlòmíì ya. Ó jọ ka òkú. Kí nígbàgbé nígbà tá a wà ní kéékèèké, gbogbo àwọn àfáà nìbàdàn, gbogbo àfáà nílẹ̀ Yorùbá, wọ́n kóra wọn jọ. Àwọn tó sojú wọ́n ti ń kú díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sojú wọ́n ti ń kú. Ó sojú ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n àti kú.
Allah.
Central Mosque nìbàdàn lọ́jà ọba wa kún fọ́fọ́. Àtẹ̀láwọn àfáà wa lọ ní níjọ́ náà. Àwọn èèyàn wá rú tíra wọlé nítorí ó jọ ka òkú, kò jọ ka òkú, ẹ má sòkú mọ́, ẹ má dáná níbi òkú mọ́. Ṣé iná tá a bá dá níbi òkú yóò tún kó yàjò òkú ni? Ẹ sáàfẹ́ ẹ fẹ́ ní yúnífọ́ọ̀mù, ẹ wá ẹ mọ yúnífọ́ọ̀mù, ẹ wá fẹ́ máa fi bàbá tiwa cast. Àwọn onígbàrú ẹ̀.
حتى ترى من ضمير القلب تبيانا.
Nǹkan kò ní sí ọ.
حتى ترى
من ضمير القلب تبيانا. Bàbá wa mú ìdí ní bá lò kó fetí ara rẹ̀ gbọ́. Àìmọye ibi olókù ọjọ́ mẹ́jọ wọ́n pè wá ní wáàsí mi, a lọ ṣe wáàsí. A sọ̀rọ̀ Ọlọ́run, a sì kú mẹ́. Wàláì, alọ́dí ọlọ́dún kan, ẹ̀bí wáàsí wọn ní a wá sọ. Ṣé wọ́n ní a lọ wúsàárè òkú ni? Àà, ẹjá wá nǹkan míì sọ. Kò ní di dìbẹ́ẹ̀tì, ẹ fi wọ́n lẹ̀ kán máa rán. Àwọn tọ́lọ̀ bá ní ká máa jẹun ń bẹ̀, kò sáburú ń bẹ̀. Tá a bá débi olókùúta ṣe wáàsí, táà rẹ́sẹ̀ dúró tó sì gbé tékèwé fún wa, tó ń jẹ náà ni tá a bá jẹ.
فالعين تنطق والأفواه صامتة.
Àfáà tọkàn rẹ̀ dọ̀tí. Wọ́n lẹ́ni tó bá ṣe mòlídìí Ànábì wa Muhammad yóò wọ̀ náà. Kí ló ṣe yín náà? Ẹ̀ ń ṣe nǹkan oṣù. Gbogbo ẹ̀yin máàmù yẹn, gbogbo ẹ̀yin àfáà yẹn, ẹ̀ ń ṣe nǹkan oṣù.
من
Gbogbo ẹ̀yin àkàlífà yẹn, ẹ̀ ń ṣe nǹkan oṣù.
تبيانا.
Ṣèbá àwọn àfáà yín wọ́n ní ẹ má ya fọ́tò mọ́, ṣèbá wọn ni wọ́n ya fọ́tò yẹn. La ilaha illallah.
فالعين
Àfáàbìláì, torí àsìkò ọgbọ́sẹ́. Bí kọ̀lọ̀kọ̀lọ̀ ti yọjú tó wu ẹ̀yìn igi, ó bá bá ìmáàmù tó fẹ́ kírun fún wọn. Ó bá ìmáàmù tí ó kírun tóun ò ṣe nǹkan oṣù, ìhànrùn lọ́wọ́, ó bá kìnìún bẹ̀ tí ń hanrun. Kọ̀lọ̀kọ̀lọ̀ bá yí padà lẹ́ẹ̀kẹ́, ó bá yí padà lójijì, ní bá ń sá lọ. Àkùkọ wá ń pariwo, kọ̀lọ̀kọ̀lọ̀ máa bọ̀ jẹ́ á kírun.
Ó lálùwàlá mi ti já, wá kírun. Ó lálùwàlá mi ti já. Àkùkọ ń pariwo já kíjàmá, kọ̀lọ̀kọ̀lọ̀ wá ń pariwo àlùwàlá mi ti já, mo fẹ́ lọ tún ṣe. Aláìnù táwọn tí kù.
فالعين تنطق والأفواه
Kò sáàkínà tó àtàtàrọ̀ mi dọ̀mírí kọlíbì tí bóyá náà.
حتى ترى من ضمير القلب تبيانا.
Ọlọ́run wọlá àbítàdé yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ láti Èkó, láti anywhere, láti Kánò, tẹ́ẹ̀sì gbéra ń jọ́nà tí kálukú ń bọ̀, a sì jọ sin bàbá, gbogbo yejú yín, ha, ọba tó ní yóò ní yọwọ́ lọ́rọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ lè wá, bàbá wa kan pè mí, wọ́n bẹ̀rẹ̀ sí sùn yálàyé ẹkún ni. Bàbá náà dá méjì dí mo ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kò sóun ló ṣe bẹ́ẹ̀, ó kàn wọ Ọlọ́run ni. Kọ̀lọ̀kọ̀lọ̀ ń pariwo àlùwàlá mi ti já. Gbogbo ẹ̀yin àfáà yẹn tẹ́ ń ṣe nǹkan oṣù, tọkàn yín dọ̀tí, tẹ́ ẹ fẹ́ máa fi jíṣẹ́ Ọlọ́run, ayọ̀ ẹnìkan lẹ́ o, tó lẹ́nìkan là ń bá wí, bó o lẹ́nìkan là ń bá wí. Ìwọ náà tó lẹ́nìkan là ń bá wí òun, ọkàn rẹ dọ̀tí, lọ ṣàlùwàlá, ò lálùwàlá, lọ tún wẹ̀wẹ̀, ò nírun. Wassalamu alaikum. Kí n tó lọ, gbogbo wọn tó bá bá wa ṣí àwá sí yìí, ẹkún ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ àti ìdílé rẹ̀. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.